Oníbèrè sọ pé ǹjẹ́ ìwọ nínú Islam tí a fi wá sí ìfọ̀ ìrun àsùbá?
Wá àti báwo? Wá àti báwo? Wá àti báwo ni? Àtúbà tó kí wọ́n ti pèrún ìrun àkọ́kọ́ kápẹ̀rún kejì káwọn yẹn lọ kírun. Ọ̀sẹ̀ nídìí kí wọ́n máa lọ pé kí wọ́n máa wá sí wọn lọ́jọ́ tó pé tí a bá kẹ́sùbà tán ẹ bá ti wá sí kó ṣe wá sí mọ́sáàsì ìmáàmù ni ò àbẹ́lómi ni ò wọ́n kí wọ́n pè wá pèrún tákà máa kírun lọ́mọ tó máa disturb àwọn aráàlú ọ̀pá mu rárá pé ẹ̀dìdẹ̀ wá kírun, ẹ̀dìdẹ̀ wá ti kíní, ẹ̀dìdẹ̀ wá là ẹ̀fọ̀rún kíní lẹ́ẹ̀dì tó tẹ oríṣiríṣi ìdí lábẹ́ ìyàwó rẹ̀ kíní kan yóò máa pé ọkàn tọ́jọ́ kan bẹ́ẹ̀ tó ọ̀dùn kan ládàá tún mi sàárè ọjọ́ lẹ́yìn ọ̀sán ó ti pẹ̀lú inú tó pẹ́ tí tó fún ọjọ́ lẹ́yìn pé ẹni tí ọba jẹ́ pé ìrún pípẹ́ tó pè fílẹ̀ ọ̀pọ̀ pẹ̀lú Ọlọ́run ọba tó yẹ wa tó bẹ́ẹ̀ lọ́jọ́ ìfẹ́ wọn ṣe òun tó kọ̀ bá máa nínú àlékún àdádálẹ̀ ìlọ́jẹ́ mẹ́sàn. Ẹ bá kí tí wọ́n bá kírun tí wọ́n bá kírun tán ìmáàmù lè bá èèyàn sọ̀rọ̀ àbẹ́nubà tí wọ́n bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba níwọ̀n bá wọ́n lè wá nu tí wọ́n ṣe arrangement láàrin àwọn ọmọ sáà ti pé lẹ́yìn àsùbá o lọ́jọ́ lọ́jọ́ mọ́ o ọ̀rọ̀ máa wá o báyìí báyìí o báyìí o tó yẹ ẹ̀hán tó o bó ti jẹ́ nù náà lọ́wọ́ tó nínú.